Royal Majesty Olúṣọlá Adéníyì Ọmọláníyan, Oríjàjòògùn àkọ́kọ́ nílùú Ìpókíà. Àsìkò ẹ̀ ń tùlú lára o. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí èèyàn, àjòjì tó wọnú ìlú, gbogbo wọn ń rí ṣe. Ìgbà yìí á tù wá lára o. Gúnúgún ìkú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan. Olúṣọlá kábíyèsí, gúnúgún ikú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan.
Ọjọ́ bí tẹ́ẹ̀rí ẹ̀ Pàṣọ Jíbọ́lá, ẹ̀kan lọ́dún la máa ń rí Àlàbí Ògúnlé. Ọjọ́ bí tẹ́ẹ̀rí yẹn bàbá wa sílá, ẹ̀kan lọ́dún la máa ń rí Pàṣọ ìjọba o. Ló jẹ́ kí n fa àsìkò yìí pọ́n bàbá wa lé, His Royal Majesty Kábíyèsí Oyísà Adéníyì mi Olúṣọlá ni wọ́n pè ọ̀la níyàn o, olùtìpó kíá. Àkíyín lọ́dún ìyẹn Àlàbí Ajíbọ́lá, mo máa kíyín lọ́dún tó bọ̀ bàbá His Royal Majesty ọba wa Yísà Adéníyì bàbá Ṣọlá ọlá níyàn bàbá ṣe o, kábíyèsí o. Ìgbà ọdún ìṣẹ́jú kan náà ní Àlàbíà bí ṣe kí n lọ́dún ìyá Àjíbọ́lá fún tọ́jọ́ bí ó Pàṣọ, mo tún kí yín.
His Royal Majesty Olúṣọlá Adéníyì Ọmọláníyan, Oríjàjòògùn àkọ́kọ́ nílùú Ìpókíà. Àsìkò ẹ̀ ń tùlú lára o. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí èèyàn, àjòjì tó wọnú ìlú, gbogbo wọn ń rí ṣe. Ìgbà yìí á tù wá lára o. Gúnúgún ìkú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan. Olúṣọlá kábíyèsí, gúnúgún ikú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan.
Ẹ̀yin ará Ìlọrin, ẹ mọ̀ bọ̀ o, oríire ti dé bí.
Ilé-iṣẹ́ Al-Yusuf International Travels and Tours Limited ń fi àsìkò yìí pé gbogbo ènìyàn síbi grand opening ẹ̀ka ilé-iṣẹ́ wọn kan tí wọ́n fẹ́ ṣí sí ìlú Ìlọrin tó máa wáyé ní September 11, 2024, aago 10 òwúrọ̀ ní o, Rukamat Plaza, number 1 Old Junction, Taiwo Road, Ìlọrin, Kwara State. À ń báni ṣe visa and flight reservation, hotel reservation pẹ̀lú transportation.
Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 07073941982 tàbí 08025835411. Ẹ tún lè pè sórí 09069923435.
Al Yusuf International Travels and Tours, ilé-iṣẹ́ akónilọ sí ìrìnàjò Mecca àti Umura tó ṣe é fọkàn tán.